Ẹ káàárọ̀, ẹ kú dédé ìwòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Tí n bá rí mi ò kí ń sọ. Ẹ̀yin obìnrin oní makeup, ẹ̀yin obìnrin oní paparazzi, ẹ̀yin obìnrin adára níta má dá lóbò, adára lójú, amọ́ lójú má mọ́ lóbò. Àwọn time tẹ́ fi ń ṣe paparazzi gbogbo gbàngbàngbàngbà yẹn, ẹ ṣe concentrate mọ́ lórí òbò yín. Mi gbọ́dọ̀ máa sọ nǹkan tó ṣẹlẹ̀, but ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ beautiful, tó jẹ́ pé táwọn èèyàn bá rí báyìí, ẹ máa ń yọsẹ̀ bí ọ̀kìn, ẹ máa ń rera bí ẹyẹ, àwọn èèyàn máa yan Ọlọ́run látara yín. Òbò yín ò ṣe é rí, òbò yín ń rùn. Ọ̀pọ̀lọpọ̀ yín, mi ò ní gbogbo yín o, ọ̀pọ̀lọpọ̀ yín lòbò yín ń rùn. Nígbà tó jẹ́ pé ẹ máa concentrate, ìgbà tẹ́ bá ti wẹ̀ tán, time tẹ́ máa wẹ̀, tẹ́ máa fi mú ara, tẹ́ máa fi tọ́jú tọ́mú, òbó tún ti ṣomi, àágùn ti móbò, ẹ dẹ̀ ní padà lọ fòbò yẹn. Àágùn tó móbò yẹn, ẹ máa wọ pátá pẹ̀lú ẹ̀ ní. Ẹ tún ní wọ pure cotton, ẹ tún wọ pátá full rubber, ẹ wọ pátá lycra, ẹ wọ pátá full rubber. Pátá full rubber àti lycra tẹ wọ̀ yẹn, á tún á ṣomi sí pátá yẹn, á tún máa da, á tún máa ṣe mọ́ àágùn sínú òbò yín ni, torí cotton nìkan ló lè soak omi, but pátá full rubber àti pátá lycra, pátá rọ́bà, ó tún máa jẹ́ kí ooru tún mú òbò yín sí pẹ̀lú time tẹ́ ti lò, tẹ́ fi tọ́jú tọ́mú tọ́ gbogbo ẹ̀, gbogbo fùrọ̀ àtòbò á ti nù lórí ìjókòó tẹ́ ń tọ́jú tọ́mú yẹn, ẹ̀ ti ya só ẹ̀ ní padà. Mo sọ fún yín pé ẹ̀sìn kan sẹ́ẹ̀, ẹ̀sìn kan wà tó jẹ́ pé tó bá só, o máa ní láti lọ ṣe àlùalá táǹbà, ṣe gbogbo ẹ̀ kó tó àmì kó tó di pé o lọ kírun. But ẹ̀yin, ẹ bá ti bọ́ta nínú bedroom, tẹ́ ti para báyìí, ẹ mọ̀ pé tẹ́ bá para, tẹ́ ẹ tọ́ fan sórí ara yín nìkan ní fan máa dry. Òbò yín bẹ́ ṣe fún tọpọ̀ yẹn, tẹ́ ń para, tẹ́ ń tọ́ makeup yẹn, èmi àti ẹ̀ ti wọṣọ tọ́ kó tó makeup, gbogbo àágùn tó súnmọ́ kinní yẹn tó lọ, ẹni tó lo fún ẹ pátá full rubber àti pátá lycra, àágùn tó ń ṣe yẹn á tún mú òbò. Ẹ wá déta, ẹ lọ máa tẹ̀lẹ̀ bí ọ̀kín, ẹ máa rera bí ẹyẹ. Mo kàn máa ń wọ ọ̀pọ̀lọpọ̀ yín báyìí, òbò yín máa ń rùn, òbò yín máa ń rùn. Ọ̀pọ̀lọpọ̀ yín táwọn ayé ń sọ, ah, ó máa òbò yín rùn. Àwọn ọmọ oko tó máa ti, àwọn ọmọ tó rí oúnjẹ tó fresh jẹ, oúnjẹ tẹ tún ń jẹ gan òtún ẹ̀pọ̀ òbò yín. Ẹ̀yin lẹ máa lọ sí Chinese restaurant, ẹ̀yin lẹ máa lọ sí Turkish restaurant, ẹ̀yin lẹ máa lọ sí gbogbo àwọn big big restaurant yẹn. Bẹ́ẹ̀ ṣe ń jẹ ten turkey, lẹ́ ń jẹ chan chan chan, lẹ́ ń jẹ chun chan, ẹ̀ ń jẹ chan chan chan. Gbogbo yín, ẹ wá jẹ gbogbo ẹ̀pọ̀ bọ́ wá máa rùn fún ẹ. Ẹ mọ̀ pé nǹkan téèyàn bá jẹ sínú níbi tó ń lọ lára ẹ ní jẹ nǹkan tó máa jẹ́ kí òbò yín kó rùn nicely. Ntẹ́yàn ń jẹ, ó ń affect òórùn òbò. Ẹ̀yin lẹ máa jẹ oúnjẹ tó ní garlic, tó ní ginger, tó ní gbogbo àwọn oúnjẹ tó máa ń ní àwọn nǹkan tó rùn tó rùn. Gbogbo nǹkan tẹ máa ń jẹ sínú, ó ní bó ṣe ń rùn lóbò. Òbò yín máa ń rùn. Ẹ má fi òórùn òbò pọkùnrin. Bóbò ọkùnrin bá ń doyin lọ́wọ́, inú yàrá tó bá ti doyin báyìí, yàrá yẹn ò ní ṣe é wọ̀. Time tẹ fi ń concentrate lórí makeup, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ máa lò ó. Tẹ bá pín, tí time yín bá jẹ́ 100%, ó yẹ kẹ́ ẹ máa lo 70 sórí clean òbò yín, kẹ́ lo 30 sórí bẹ́ẹ̀ ṣe máa clean ara yín. Who cares about the way tí ojú ẹ ṣe rí? Ṣebí ojú mi rèé, mi ì tí wẹ̀, mo ṣe wò ojú mi rèé, mo ṣe jí ni, ṣebí ojú mi rèé. Ẹ̀yin, ọ̀pọ̀lọpọ̀ yín, wọn ò lè délé yín láyéláyé kẹ́ ṣílẹ̀kùn. Ẹ ní lè ṣílẹ̀kùn torí ẹ ní ṣe rí. Ọ̀tọ̀ níbẹ̀ ṣe rí níta, ọ̀tọ̀ níbẹ̀ ṣe máa rí láàárọ̀, ọ̀tọ̀ níbẹ̀ ṣe máa rí. Ẹ look tẹ ní ó pé méjì mẹ́ta. Look rẹ̀ yín obìnrin bẹ́ẹ̀ yẹn, oríṣiríṣi look lẹ ní. Look ọ̀tọ̀ ní tẹ bá jí láàárọ̀, tẹ bá fẹ́ lọ sùn lálẹ́, look ọ̀tọ̀. Look ọ̀tọ̀ ní tẹ bá wà níta tó máa rí yín lọ́sàn-án. Look ìrọ̀lẹ́ yín kò yàtọ̀ sí ó yà, look ìrọ̀lẹ́ yín ó yàtọ̀ sí look ọ̀sán yín, look àárọ̀ yín ó yàtọ̀ sí look òru. Wọn ò lè délé yín láyé kọ́kọ́ lẹ̀kùn kẹ́ sílẹ̀kùn fún wọn láyé láyé. Ẹ lè ní kọ́lẹ̀ sílé torí ẹ mọ bẹ́ẹ̀ ṣe rí. Ẹ ní yọra sí anybody without makeup. Bẹ́ẹ̀ tí ìwẹ̀ gan ẹ̀ ṣán makeup, bẹ́ẹ̀ ni òbò á máa sunmi, á máa rùn, ṣùgbọ́n makeup máa wà lójú yín. Standard ni. Òbò yín ò ṣe é rí. Téèyàn bá mistakenly rí òbò yín àbí ibi tí ẹ fi aṣọ bò báyìí, ah, Olódùmarè, bó bá gbàdúrà níjọ́ yẹn, kò ní gbà. Ipò fojú rí òbò yín lásán, ipe òórùn tó jáde nínú òbò yín ó jáde, àfi kéèyàn kírun 40 days kádùrú ẹ̀ tó gbà.
Àbí kéèyàn gbàdúrà àti ààwẹ̀ 40 days kó tó gbà. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yín obìnrin, kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n tiẹ̀ lọ́pọ̀lọpọ̀ nu yín gan níbi tó bò yín bàjẹ́ dé, òbò ẹlòmíì, níbi tí òbò ẹlòmíì bàjẹ́ dé gan, àfi kókó kókó ni. Dó àwọn èèyàn mọ̀ ọ́ pé tó bá múyàn lo ẹni tó bá ṣe matchmaking lórí platform mi, obìnrin tó ti ń gbọ́ lecture mi ló máa rí. Mo dẹ̀ mọ̀ kán máa clean bá àwọn report tí mò ń gbọ́ yìí, àwọn report àwọn tó ní girlfriends níta, tó ní girlfriend ní káàkiri káàkiri ni. Òbò yín rùn. Ẹ shift concentration yín kúrò lórí pé ojú yín. Ẹ concentrate more lórí nǹkan tẹ́ ń jẹ sínú, torí n téèyàn ń jẹ sínú affect òórùn òbò. Ẹ ṣe more of African food, more of natural food than ìjẹkújẹ. Ìjẹkújẹ yẹn, torí pé ẹ̀yin míì lè sọ fún yín pé òun neat. Ẹ lè neat lóòótọ́, ẹ lè neat lóòótọ́, ṣùgbọ́n fún nǹkan tẹ́ ń jẹ nínú kó máa alter òórùn òbò yín, á máa alter pH level inú òbò yín. Tí pH level inú òbò yín bá ti wà altered, gbogbo system inú òbò yín máa dàrú ni. So ọ̀pọ̀lọpọ̀ yín, àwọn papa, àwọn oní sisi ológe yẹn, ṣe mọ̀ pé ẹsẹ̀ yín ò kì í dín ní Chinese restaurant, ẹsẹ̀ yín ò ń dín ní àwọn 7, 10 star, 20 stars hotel. Wọ́n bá 10 course meal lẹ máa ń jẹ. Gbogbo kinní yẹn ló ní, ó ní nǹkan tó ń ṣe nínú òbò yín. Ọ̀pọ̀lọpọ̀ yín ti ẹ ti ẹ ti shift attention yín àti focus yín kúrò nínú natural food because ẹ ẹ̀ka òórùn òbò yín kún. Ẹ wà particular more about your face, your outside look, but òbò yín tẹ fi òbò gangan ní ẹwà obìnrin, kò ń ṣojú. Òbò yín tó jẹ́ ẹwà yín gangan, ẹ ti mú attention yín kúrò ń bẹ̀. Ẹ máa rẹra bí ọ̀kín, ẹ máa tẹlẹ̀ bí ẹyẹ, ṣùgbọ́n inú òbò yín báyìí, latrine ni. Inú òbò yín soakaway ni. Òbò yín rùn ju fùrọ̀ fùrọ̀ ìdí lọ. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó wà irritating. Nítorí ẹ̀mí ṣe kí sábà respect ẹgbọ́n lẹ́ni mi kì í sábà respect ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó bá make up, tó bá look very beautiful níta. Ọlọ́run Olódùmarè, kò sóbìnrin tí mo pàdé, mo dẹ̀ fẹ́ káwọn èèyàn náà máa rò bẹ́ẹ̀ sí èmi náà, kò sóbìnrin tí mo pàdé àbí tí mo rí tó múra tó ṣe dẹ̀dẹ̀dẹ̀ tí mi ò kí sọ pé, "Ọlọ́run ló mọ bóbu ẹ̀ ṣe máa rí sí." Nínú ọkàn mi mo máa ń rò. Mo fọlọ́run bá ṣẹlẹ̀ rí, kò sí obìnrin náà. Mo dẹ̀ fẹ́ káwọn èèyàn náà máa rò ó fún ní pípa mi. Tí bá pàdé ní obìnrin, kò sí bó ṣe lè rí, máa rò pé, "Ah, Ọlọ́run ló mọ bóbu ẹ̀ ṣe máa rí báyìí. Ọlọ́run ló mọ òórùn tó máa jáde lóbo ẹ̀." Àdìdì tí bá rí obìnrin tó nómi lára tí ò smart, máa mọ̀ pé, "Ah, ìgbẹ́, Ọlọ́run ló mọ bóbu ẹ̀ ṣe máa rí." Ẹ máa téèyàn bá lómi lára gan, ṣe mọ̀ pé kò ní sí allowance lóbò. Irú àwọn èèyàn yẹn kò yẹ kó máa sábà máa wọ pátá all the time. Tó bá dẹ̀ máa wọ pátá, 100% cotton ni. But ìwọ tó pẹ̀lú yẹn náà, bí ẹ mọ̀ pé makeup lásán, ó máa ń wà oily, ó máa ń fa ooru sára. Tí ooru bá ti mú hormones ẹ tó ń ṣiṣẹ́ yẹn and everything yẹn, o ò mọ̀ wípé ó máa fi òórùn sí abẹ́ òbò ẹ. A ti sọ kínní rí. Ẹ concentrate more on your òbò. Títí kọra oúnjẹ yín tẹ máa jẹ, tẹ bá ti ń jẹ, ẹ máa rántí bó ṣe máa òórùn tó máa rùn lóbò yín. Tẹ bá ti ń mu nǹkan, ẹ máa rántí òórùn tó máa rùn lóbò yín, torí gbogbo nǹkan tẹ́ ń jẹ, ó máa ń alter pH level òbò. Ó dẹ̀ máa ń jẹ́, ó máa ń jẹ́ òun ló máa ń ó máa ń interfere pẹ̀lú pH level òbò. Ó dẹ̀ lè jẹ́ kó gbòòrùn ń tẹ́ ń jẹ sẹ́nu. Ẹ lọ máa jẹ àwọn oúnjẹ tó wà healthy fóbò yín. Àwọn nǹkan tẹ́ bá máa lò, ẹlòmíì, mo ń sọ fún yín, kò sí bó ṣe fẹ́ jáde tó o ti múra tán, tó wọ full rubber pátá àbí lycra pátá, tó wá jókòó 30, 40 minutes sí makeup, ó yẹ kó padà lọ fọ òbò ẹ, kó change pátá yẹn kó tó jáde. Tí ò bá jẹ́ 100% cotton ló wọ̀, ní tó bá ti mú ẹ lò more than 15 minutes orí makeup ẹ, ó yẹ kó padà lọ, kó lọ dá òbò ẹ fọ̀, kó damp ẹ dry, kó wá ṣẹ̀ṣẹ̀ wá wọ pátá mi. Pátá tó fi jókòó 15 minutes makeup after tó múra tán, tí ooru àti omi tó ṣiṣẹ́ gẹ̀dẹ̀ àbọ̀ ìmọ̀ pé tó bá jókòó tó padé, inú òbò náà máa ń wet ni. So omi tó ti ṣẹ́gẹ̀dẹ̀ sínú òbò ẹ yẹn, wàá tún gbé jáde bẹ́ẹ̀.
Wọ́n bá bu sókan ní àárín àwùjọ bá àwọn tó wà ń bẹ́, a máa ṣépè fún ẹ pé ẹni tó sọ ìwọ́n máa fọkàn ṣépè fún, kò ní yẹ ẹ́, nítorí wípé á dàpọ̀ mọ́ òórùn òbò. Tó bá máa bọ́ tábà dìdí kó wà nínú hall àbí tíátà, gbogbo àwọn tó wà ń bẹ̀ dáràn. Òórùn tó máa máa gbọ́ níjọ́ yẹn báwo máa wà nínú ọpọlọ wọn ọjọ́ 3 kò tí ì lọ. Òórùn òbò pẹ̀lú iṣó tó só nínú ẹ kí n gbọ́ téèyàn máa ẹlòmíì máa wà nínú, ọ̀pọ̀lọpọ̀ ló máa wà nínú hall, wọ́n á yaṣọ ẹ̀ kan ẹ̀ ní gbòòrùn. Ìmí àyàsó báyìí ṣe ló máa máa rùn bí ìgbà tá a bá ní wípé gbogbo ìfúnnú ẹ̀ ti bu. Nígbà tó bá só síta tí gbogbo òórùn òbò and everything tó jáde, tí o mọ̀ pé wind ni só tó gbé síta, àwọn tó wà nù hall yẹn bó ṣe ṣe náà máa máa ṣépè fún ẹni tó só yẹn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin obìnrin, ẹ jẹ́ ká concentrate more lórí òbò wa, èyí tá a fi ń ṣe, tá fi èyí tí à ń lò sórí pé à ń concentrate lórí nǹkan táwọn èèyàn máa rí. Ẹ jẹ́ ká tó bá jẹ́ 100%, ẹ lo 70% lórí òbò yín, kẹ́ fi 30% múra. Tó bá dẹ̀ ti make up over 15 minutes, jọ̀ọ́ lọ fọ òbò ẹ, kó change pátá tó wọ̀. Ire o, ó dàbọ̀.